Gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀kan lára àwọn alágbára ilẹ̀ Ìbàdàn, ilé Olúyọ̀lé, ọmọ àjẹgbín-jẹ̀karahun, ìyún igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Taofeek Arapaja, ó mà ti tú àṣírí nǹkan tí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, tó fojú ẹ̀ rí àti bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe gbà á lẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ìwà burúkú tí Ṣèyí Mákindé tó ń hù nípa kí ó fojú olóore gúngi, ó ní ìwà náà ìwà tó burú jáì tí ò sì bójúmu rárá fún ọmọlúàbí ni. Ẹ rántí wípé Taofeek Arapaja àti Ṣèyí Mákindé wọ́n súnmọ́ra wọn púpọ̀ kó tó di pé àárín wọn dàrú lójijì, tí Arápájà tó sì ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó kọ̀ láti tẹ̀lé Mákindé lọ sínú ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, tó lọ kó tó wá dípò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣá o, níṣẹ́ ni Arápájà ni ó ń tú àṣírí ní Ọjọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí pé níṣẹ́ ni Mákindé máa fìyà jẹ òun, tó gba gbogbo ẹ̀ṣọ́ ààbò tíjọba fún un lẹ́yìn òun, èyí tó fi ẹ̀mí òun sínú ewu. Bẹ́ẹ̀ ni Arápájà wá jẹ́ kó di mímọ̀ wípé bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gba òun sílẹ̀ tó sì dá àwọn ẹ̀ṣọ́ ààbò òun padà, ọlọ́tọ̀ ní tá a bá máa wí ní ọjọ́ ti tòní. Arápájà sọ̀rọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilé ẹ̀ ní ìlú Ìbàdàn, ìyún Alhaji Muftau Adisa Gbayawu. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí, tó sì jẹ́ kó di mímọ̀ pé òun ti padà sí ilé lọ́dọ̀ àwọn olóṣèlú onítẹ̀síwájú New Progressive, nítorí pé bàbá òun gan fún rẹ̀ ó ní ara àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni, ìyẹn pé bàbá òun tó ń jẹ́ Alhaji Ọládìméjì Ọládẹ̀jọ Arápájà ó wà lára àwọn tó tẹ̀lé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ló ní ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ìyún Bọ́lá Ìgè ó ní ó tó fún òun ní ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ sí orílẹ̀-èdè United Kingdom. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀, Alhaji Muftau Adisa Gbayawu jẹ́ kó di mọ̀ pé Tinubu pe òun lórí fóònù pé fúnra òun lòún bá Arápájà sọ̀rọ̀ láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, tó sì láwọn ti kí Arápájà káàbọ̀ sínú APC, àwọn sì gba àwọn àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tọwọ́ tẹsẹ̀. Àwọn tí ó wà níbi tí Arápájà tó ti ṣàbẹ̀wò sí Alhaji Adisa Gbayawu, àwọn náà ni Honourable Majid Abdulmajid Ọláìyá, Honourable Sakiru Lai Fájìmí, Honourable Kọ́lá Àmọ̀ó, Honourable Ibrahim Iyọlá tí wọ́n ń pè ní Dúdú, àti àwọn olùdíje fún ipò Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Honourable Ọládìméjì Múrísíkù, àti alága ẹgbẹ́ òṣèlú APC ní Ìbàdàn South East, ìyẹn Honourable Asanike, pẹ̀lú àwọn alága APC ní gbogbo ìjọba ní gbogbo wọ́ọ̀dù tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East. Bákan náà, àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Arápájà lọ síbẹ̀, àwọn ní Honourable Jimoh Fadípẹ̀, Banjo Bígà, onímọ̀-ẹ̀rọ Sunday Babatunde, Honourable Shina Ọlápọ̀jù, Ahmed Arápájà, Taofeek Adésínà, Honourable Maruf Ahmed, Iyọlá Mutairu, Kọ́lá Adékọ́lá Ribadu, Akeem Olówóakè àti àwọn míì bẹ́ẹ̀.